Háà, kí ló ń ṣẹlẹ̀ sí arábìnrin tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Lọlá Ìdíjẹ́? Ẹ ṣáà mọ ìyá yìí, ẹ mọ̀ wípé arábìnrin yìí ó ti pẹ́ nínú Yorùbá movie industry, ó ti ṣe gudugudu méje yàyà mẹ́fà, ó dẹ̀ ti ní àwọn èèyàn púpọ̀ tí ó ti kó sí Yorùbá movie industry. Ṣùgbọ́n o, a kò mọ nǹkan tí ó ń ṣẹlẹ̀ sí arábìnrin yìí. Ṣùgbọ́n tí ẹ bá fìdí lélẹ̀, tí ẹ wá nǹkan fìdílé tàbí ẹ fìdílé nǹkan, a ó máa fi gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ sí arábìnrin yìí, a ó máa fi hàn yín nínú fídíò yìí lónìí. Ìròyìn nípa Lọlá Ìdíjẹ́ òun là mú wá fún yín lénìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ẹ kú dédé wò yìí níbikíbi tí ẹ bá ti ń wò wá nílé lóko lẹ́yìn odi. Lónìí, ìròyìn nípa Lọlá Ìdíjẹ́ òun là mú wá fún yín lénìí. Ìròyìn jẹ́ kó yé wa wípé arábìnrin náà, òṣèrébìnrin náà, ó ti gbé lọ sórí ìtàkùn ayélujára rẹ̀ Instagram, ó ti lọ post rẹ̀ níbẹ̀ wípé ọ̀la ni ọjọ́ ìbí òun. Ó ní kí gbogbo àwọn olólùfẹ́ òun kí wọ́n máa wish òun happy birthday àti wípé o kí wọ́n máa fi àdúrà kan ránṣẹ́ sí òun. Ẹ̀yin olólùfẹ́ fíìmù Yorùbá àti ẹ̀yin olólùfẹ́ Lọlá Ìdíjẹ́, ẹ gbìyànjú láti tẹ happy birthday sí ìsàlẹ̀ fídíò yìí ká lè máa fi ṣe àjọyọ̀ pẹ̀lú arábìnrin yìí. Lónìí, a kò ní rí jù báyìí lọ. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ ń wo fídíò wa nìyí, ẹ jọ̀wọ́ ẹ tẹ subscribe button láti máa rí púpọ̀ lára àwọn fídíò wa wò. Ojú tí ẹ fi ń wò wá kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ọpẹ́ ọmọ Àjíbóyè lórúkọ tèmi. Ire lójú gbogbo wa máa rí o. Ó tún dọjọ́ mi, ọjọ́ rè, ó dìgbà.